Àwọn àáfàá jókòó níbi ìsọmọlórúkọ ti Lateef Adédìméjì àti aya rẹ̀ ní ìlú Èkó. Èyí sì ni àwọn orúkọ tí wọ́n fún àwọn ìbẹ́ta ọ̀hún. Bákan náà, èyí ni àwọn ohun tó ṣẹlẹ̀ níbi ètò ìsọmọlórúkọ ọ̀hún tẹ́nikẹ́ni kò ì sọ fún yín. Ǹjẹ́ ẹ ti rí ìròyìn táwọn èèyàn ń gbé káàkiri pẹ̀lú ọ̀rọ̀ àwọn àáfàá tí wọ́n ní wọ́n bára wọn jà níbi ìsọmọlórúkọ ọ̀hún? Bákan náà, ṣé ẹ ti gbọ́ ohun èyí tó ṣẹlẹ̀ sí Tóyìn Abraham, ìyẹn Oversabi Aunty wa, níbi award night AMVCA 2026 eléyìí tí wọ́n ṣe lọ́jọ́ tàná? Ẹ fi kalẹ̀ sí ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀já gbé yín débẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ o. Ẹ wò ó, bí ènìyàn bá gẹṣin nínú òṣèré lẹ́wàánì tó fòṣèré ẹlẹgbẹ́ rẹ̀, ìyẹn Lateef Adédìméjì àti Mobímpé, onítọ̀hún ò ní kọsẹ̀ rárá o. Ilé wọn tí ó wà ní Lẹ́kì ní ìlú Èkó, ibẹ̀ ni wọ́n ti gbé ṣe ìkómọ eléyìí tó wáyé lọ́jọ́ tàná. Ọ̀pọ̀lọpọ̀ ni kò tiẹ̀ mọ ọjọ́ tí wọ́n bí àwọn ọmọ yẹn gangan wá sílé ayé o, torí ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ pé ọjọ́ tí àwọn òṣèré yìí kéde gangan kọ́ lọ́jọ́ tí wọ́n bímọ. Ọ̀pọ̀lọpọ̀ fọjọ́ sí ọjọ́ tàná yẹ pé àná ní ìkómọ wọn bọ̀ sí, ṣùgbọ́n bọ́lọ́run ọba ti fẹ́ wọ́n ṣèkómọ ọ̀hún láyọ̀ àtàláfíà lọ́jọ́ tàná. Èrò bìtìmù ní ilé Lateef Adédìméjì àti aya rẹ̀ Mobímpé lọ́jọ́ tàná o. Aṣọ tó funfun lẹ́lẹ́lẹ́, léèsì olówó iyebíye ìní Mobímpé ké sí o, tó sì wé gèlè tó dáa pẹ̀lú bàtà tó dáa. Ó fa báàgì pélébé kan lọ́wọ́ táwọn èèyàn sì ń fẹ́ ẹ̀gbẹ́ gúnra wọn pé sẹ́rí báàgì tí Mobímpé fà lọ́wọ́ mílílì millions of naira ni wọ́n ń tà á. Bẹ́ẹ̀ lára sọ ọkọ rẹ̀ náà tóun náà sì kó sínú funfun lẹ́yẹ́sù, àfi bí ìgbà táwọn àáfàá gan dájọ́ fúnra wọn, funfun báyìí làwọn àáfàá náà kó sí. Láriwo wá gborí ayélujára kan, bàbá mẹ́ta, ìyá mẹ́ta, bẹ́ẹ̀ náà la rí Lateef Adédìméjì o, tí sì ń so máwọn àáfàá káàkiri lẹ́yọ kọ̀ọ̀kan. Ká sì mọ́ parọ́, ọjọ́ àná yìí yẹ Lateef Adédìméjì. Báwọn àáfàá sì ti káwọn ọmọ dání tí wọ́n kọ́kọ́ dá wákà tó oríṣiríṣi orin wákàwákà lọ tán, bẹ́ẹ̀ làwọn àáfàá sì kéde orúkọ àwọn ọmọ jáde síta. Wọ́n pe alákọ̀ọ́kọ́ ní Abdulrahman, wọ́n pe ẹlẹ́ẹ̀kejì ní Abdulrahim, wọ́n sì pe ẹlẹ́ẹ̀kẹta ní Abdulrakeem. Láriwo ńlá bá sọ, làwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní mújó pé orúkọ ńlá ni wọ́n sọ àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta yìí o. Àkọ́kọ́ Abdulrahman, Abdulrahim àti Abdulrakeem ìlórúkọ àwọn ọmọ tọ́. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wọn tẹ́ ẹ̀ lè ríbi wá lọ́jọ́ tàná, orúkọ àwọn ọmọ láti kéde sí yín létí ní comment section. Ẹ jẹ́ káwa náà mọ orúkọ tẹ́ ẹ fẹ́ sọ àwọn ọmọ yìí gangan. Sẹ̀mẹ̀ pé àwọn nìkan kọ́ wọn lọ́mọ, ọmọ ti dọmọ orí ayélujára, ó sì ti di ọmọ online lọ gan. Orúkọ wo lọ́tọ́ sẹ́yìn tẹ́yìn wò pé ó máa dùn mẹ́yìn dáadáa láti fi kín orúkọ tí bàbá àtìyá yìí tí wọ́n sọ àwọn ọmọ wọn? Gbogbo ẹ̀yin tẹ́ sì ń worú ayọ̀ báyìí, tẹ́ jẹ́ ìyá àgbàlagbà bí tẹ́ ẹ̀ ń wojú oró báyìí fáwọn ọmọ yín, ẹ tẹ́wọ́ àdúrà láṣẹ Èdùmàrè, Ọlọ́run fi irú ìdùnnú báyìí náà lé ìdílé tẹ̀yìn náà lọ́wọ́. Àwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní rọ̀jò àdúrà lé orúkọ àwọn ọmọ yìí wípé ibi gíga gíga báyìí láti máa gbórúkọ àwọn ọmọ yìí o. Bẹ́ẹ̀ sì ni a ní gbórúkọ àwọn ọmọ yìí ní ọgbà ẹ̀wọ̀n, a ní gbórúkọ àwọn ọmọ yìí nílé aṣẹ́wó, bẹ́ẹ̀ la ní gbórúkọ àwọn ọmọ yìí níbi tí ò dáa. Àwọn ibi gíga gíga tí Ọlọ́run ti destiny pẹ̀lú àwọn ọmọ yìí, ibẹ̀ láti ti máa gbọ́ orúkọ àwọn ọmọ yìí síwájú. Bẹ́ẹ̀ la rí Ìtẹ̀lẹ̀ àti ìyàwó rẹ̀, Ìtẹ̀lẹ̀ the icon, ìyẹn Kọ́lé Oṣó, my brother. Ẹ mọ̀ pé kì í dárìn, òun àtàwọn team ẹ̀ ní pẹ̀lú aya rẹ̀ làwọn náà balẹ̀ pẹ̀pẹ̀ níbi òde ọ̀hún, làwọn náà sì kónú funfun lẹ́yẹ ń su wọ́n yẹ onínáwó sí. Ṣẹ́ẹ̀sì mọ̀ pé ṣáájú ọjọ́ ìkómọ ní Mercy Aigbe àti ọkọ rẹ̀ náà ti lọ ṣe ìbẹ̀wò sí ilé àwọn òṣèré yìí. Wọn ò lọ lọ́wọ́ lásán o, ẹ̀bùn ńláńláńlá mẹ́ta tí wọ́n yínú pépà ńláńláńlá kọ́dà ni wọ́n gbé dání. Báwọn èèyàn sì ṣe rí Mercy Aigbe tó gbé ọmọ dání tí ń gbé e jó lọ́tùn lósì, lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń sọ fún Mercy Aigbe pé ọmọ tuntun mọ̀ fi tiẹ̀ ọ̀ọ́yà sọ fún Diona kó tètè rọ̀wọ́ náà yó kíákíá o, ọmọ tuntun fi tiẹ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ àwọn òṣèré yìí.
Ló sì ti ń bá wọn dúpẹ́ lọ́tùn lósì fún oore ńláńlá tí Ọlọ́run ṣe fún àwọn ìdílé yìí bàǹtàbàǹtà. Àwọn èèyàn ti wá yí orúkọ Lateef Adédìméjì padà sí Lateef Adédìmẹ́ta. Bẹ́ẹ̀ làwọn èèyàn ń pariwo ìyá ẹ̀ta, ìyá ẹ̀ta. Ṣùgbọ́n lọ́jọ́ náà lánàá, Lateef Adédìméjì ti jẹ́ kó yé gbogbo àwọn olólùfẹ́ ẹ̀ wípé ẹ ti jẹ́ ti mú lóòótọ́, ṣùgbọ́n a tún fi ìnáwó síwájú, torí níṣẹ́ ní gbogbo àwọn aráàlú èèbó, gbogbo àwọn tó wà ní diaspora tó jáwọn olólùfẹ́ mi ò jẹ́ ń gbádùn pé kí n tètè mọ́jọ́ o. Gbogbo àwọn fẹ́ wálé pátápátá láti wá dá wákà, láti wá ṣàjọyọ̀ yìí papọ̀. Òun sì tún kó gbogbo wọn lẹ́nu jọ papọ̀. Èyí lohun tó ṣẹlẹ̀ níbi ìkómọ Lateef Adédìméjì lọ́jọ́ tàná, pàápàá lórí ọ̀rọ̀ àwọn àáfàá táwọn èèyàn kan ń gbé káàkiri orí ayélujára pé wọ́n bára wọn jà. Kò sí tó jọ o. Akọ̀ròyìn wá wípé kò sí tó jọ mọ́ bẹ́ẹ̀, wípé àwọn àáfàá kankan wọn ò bára wọn jà níbi òde Lateef Adédìméjì kankan lọ́jọ́ tàná o. Tọ́ èyí la ní ká mú wá sí ti gbé ẹ̀yin olólùfẹ́ Lateef, ẹ lọ́ fọkàn balẹ̀ o. Kò sí tó ṣe ìjà, kò sí tó fàjà níbi òde Lateef Adédìméjì, níbi ìkómọjáde rẹ̀ lọ́jọ́ tàná. Ẹ sì má gbàgbé Abdulrahim, Abdulrahman àti Abdulrakeem ìlórúkọ tí wọ́n kéde fún àwọn ìbẹ́ta. Gbogbo àwọn olólùfẹ́ wọn pátápátá, ẹ tẹ́wọ́ àdúrà kẹ́yìn náà sì ṣàdúrà fáwọn ọmọ Lateef Adédìméjì yìí. Èyí la ní ká mú wá sí ti gbẹ̀yìn olólùfẹ́ Lateef Adédìméjì àti mọ̀ bíi pé ìyẹn bàbá ẹ̀ta àti ìyá ẹ̀ta bó ṣe ń lọ lórí ayélujára. Ní ọ̀rọ̀ Tóyìn Abraham pẹ̀lú award eléyìí tí wọ́n sì tún pín lánàá ní AMVCA 2026 award, bí Tóyìn Abraham ṣe balẹ̀ pẹ̀pẹ̀ níbi òde ọ̀hún làwọn tiẹ̀ ti ń ṣẹ́jú sí ní mẹ́sàn-án mẹ́wàá pé tọ́ mọ́ gbàgbé àdéhùn wa o, àfẹ́ kọ́ máa ṣe kúlúbẹ kúlúbẹ lọ kí ẹnìkankan mọ́, rántí tó ṣẹlẹ̀ sí ọ pẹ̀lú ìwà àti ọ̀rẹ́ rẹ̀ ìyẹn Fúnkẹ́ Akíndélé sàn péjà náà ò tí ì tán lẹ̀. A sì rí tí Tóyìn Abraham gan compose ara ẹ̀ pẹ̀lú aṣọ tó dáa tó wọ̀, ó catwalk lọ síbi àga tán fún un ni, ń sì náwó sí gbogbo àwọn èèyàn lórí àga tó jókòó sí, ló ń kí everybody. Kò sí ń tọ́jọ́ pé Tóyìn Abraham ń lọ kí àwọn kan, àwọn kan ń yẹ̀yẹ́ rẹ̀ mọ́. Bó sì ṣe balẹ̀ pẹ̀pẹ̀ níbi òde yìí, níbi award tán ṣe lálẹ́ àná, ní ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ tí ń kan sára sí pé, ah, Tóyìn Abraham, aṣọ tó ọmọ kò sì mọ̀ wá dùn owó pọ̀, tínú ọ̀pọ̀lọpọ̀ sì ń dùn láti rí Tóyìn Abraham. Tọ́ ẹ̀yin olólùfẹ́ Tóyìn Abraham, ǹjẹ́ yín fẹ́ràn bí steeze tí Tóyìn Abraham gbé wọlé lọ́jọ́ tàná pẹ̀lú bó ṣe débi award náà tó sì rọra catwalk jẹ́jẹ́lì lọ síbi àga tí wọ́n fún un tó sì gbé e lọ jókòó láì mọ̀ ṣe kúlúbẹ kúlúbẹ lọ kẹ́nì kankan? Ẹ̀já mọ èròǹgbà tí lórí ayélujára pẹ̀lú táwọn èèyàn tún lọ dánwò yìí lọ́jọ́ tàná. Tọ́ èyí la rí gbọ́ tí ń jà rìnrìn lórí ayélujára ta ní ká mú wá sí ti ìgbẹ́ ẹ̀yìn olólùfẹ́ tiwa náà. Ẹ ṣé fún ìfarabalẹ̀ yín o, ẹ kú ìkàlẹ̀.